الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وآله وسلم: الجنة أقرب إلى أحدكم من شراك نعله والنار مثل ذلك. رواه البخاري. عن أبي فراس ربيعة بن كعب الأسلمي خادم رسول الله صلى الله عليه وآله وسلم ومن أهل الصفة رضي الله عنه قال: كنت أبيت مع رسول الله صلى الله عليه وآله وسلم فآتيه بوضوئه وحاجته، فقال: سلني. فقلت: أسألك مرافقتك في الجنة. فقال: أو غير ذلك؟ قلت: هو ذاك. قال: فأعني على نفسك بكثرة السجود. رواه مسلم. عن أبي عبد الله، ويقال أبو عبد الرحمن ثوبان مولى رسول الله صلى الله عليه وآله وسلم قال: سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول: عليك بكثرة السجود، فإنك لن تسجد لله سجدة إلا رفعك الله بها درجة وحط عنك بها خطيئة. رواه مسلم. عن أبي صفوان عبد الله بن بشر الأسلمي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: خير الناس من طال عمره وحسن عمله. وعن أنس رضي الله عنه قال: غاب عمي أنس بن نضر رضي الله عنه عن قتال بدر، فقال: يا رسول الله، غبت عن أول قتال قاتلت المشركين، لئن الله أشهدني قتال المشركين ليرين الله ما أصنع. فلما كان يوم أحد انكشف المسلمون، فقال: اللهم أعتذر إليك مما صنع هؤلاء، يعني أصحابه، وأبرأ إليك مما صنع هؤلاء، يعني المشركين. ثم تقدم فاستقبله سعد بن معاذ وقال: يا سعد بن معاذ، الجنة ورب النضر، إني أجد ريحها من دون أحد. قال سعد: فما استطعت يا رسول الله ما صنع. قال أنس: فوجدنا به بضعا وثمانين ضربة بالسيف، أو طعنة برمح، أو رمية بسهم، ووجدناه قد قتل ومثل به المشركون، فما عرفه أحد إلا أخته ببنانه. قال أنس: كنا نرى أو نظن أن هذه الآية نزلت فيه وفي أشباهه: من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه. الأحزاب إلى آخرها، متفق عليه. الحمد لله. Àwọn àdéhìí wọn alábẹ́ àkọlé kéèyàn gbìyànjú lórí ara rẹ̀ láti sẹ̀ńjọ́jì ọ̀rọ̀ náà lọ tó bá di lọ́la al-qiyama. Àdéhìí alákọ̀ọ́kọ́ wọ́n látọ̀dọ̀ Abdullahi bin Mas'ud radiyallahu anhu qala: qala an-nabiy sallallahu alayhi wa sallam: al-jannatu aqrabu ila ahadikum min shiraki na'lihi wan-naru mithlu dhalik. Àdéhìí alákọ̀ọ́kọ́ ó ń sọ fún wa nípa àlùjánnà àti iná, báwo ni méjèèjì ti ṣe súnmọ́ wa tó, nítorí pé ọmọ èèyàn nínú èrò rẹ̀ ó lè máa rò pé tó jìnnà ní méjèèjì. Ọmọ èèyàn nínú èrò rẹ̀ Tá a bá dìde ń jọ̀gbìn dàlùkìyàmù, adúró rìn mélòó láàrin kọ́mọ àlìjẹ́nà tó dá àlìjẹ́nà, kọ́mọ ọ̀nà tó dénà. Ṣùgbọ́n òfin ṣẹ̀rí àfihàn yìí pé méjèèjì súnmọ́ àjùbọ̀ àti ṣe lérò lọ. Àdéhìí ìjọ kan nínú àwọn ẹ̀rí tó ń tọ́ka sí rẹ̀. Ó ní aljannatu aqrabu ila ahadikum min shiraki na'lihi. Aljanna tẹ̀rí yẹn ó súnmọ́ ẹnìkan yín ju bí okùn ẹsẹ̀ bàtà rẹ̀, okùn bàtà ẹsẹ̀ rẹ̀ ti ṣe súnmọ́ lọ. Àlìjáná súnmọ́ ju bókun bàtà ẹsẹ̀ rẹ̀ ti ṣe súnmọ́ lọ. Wan naru kadhalik, bẹ́ẹ̀ náà níná súnmọ́ ju bí okùn bàtà ẹsẹ̀ rẹ̀ ti ṣe súnmọ́ lọ. Eléyìí tó túmọ̀ sí pé àti wọn náà ti wà àlìjáná oníkálukú, ikú lásán náà ní gàgá láàrin wọn. Tí ẹni tó kú bá ti kú, yóò dàmà bá àlìjáná ló ń lọ ní àbínà. Sọ àlìjáná ó jìnnà, ikú náà ní òjò ọ̀dàmà. Iná ó jìnnà, ikú ní òjò fura. Torí ẹ̀ àlìjáná èsì ń tọ́ mọ wákàkiri, iná èsì ń tọ́ mọ wákàkiri, ó súnmọ́ púpọ̀. Àdìsí ń tọ́ka sí pé ká ṣọ́ra, ká kíyèsára, oníkálukú ṣe ń tí ó wúlò fún, kéèyàn má ṣe tanra rẹ̀ jẹ. Nítorí pé tí o bá gbọ́ tó soríire, wọ́n lọ wà lìjánà. Tó bá sì kọ̀ tó ọ̀tàkùn tó ń gbọ́, wọ́n náà lọ padà wọ́n náà. Àti wọ́n náà kò ṣòro rárá rárá, gẹ́gẹ́ bó ti jẹ́ pé àti wà lìjánà náà kò jìnnà rárá rárá. Àti àlìjánà àti iná ó súnmọ́ ní kálukú wa tayọ bókun bàtẹ́ ẹsẹ̀ rẹ̀ ti ṣe súnmọ́ lọ. Àjẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ wa, ìpáyà rẹ̀ sì dọ́wọ́ wa. Àwọn asẹ́tàn ṣe téèyàn fi rà àlìjánà ó yí kálukú wa. Èwo ni wọ́n á ṣe tí wọ́n fi wọná ọ̀pá mọ́sẹ́ni kọ̀ọ̀kan wa. Oníkálukú wa làyè ń bẹ fún ní bíbá yìí láti ṣẹ̀ṣẹ̀ tó bá fẹ́. Wọn kì í mú yẹn tipátipá, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ tó bá fẹ́. Tó bá ti kó àlùjánnà ló bá wù ẹ́ àti ṣiṣẹ́ àti ìwọ kò ṣòro. Tó bá sì pé iná náà lọ bá yàn láàyò àti ṣiṣẹ́ àti ìwọ kò jìnnà. Àlùjánnà súnmọ́ wa pẹ́kípẹ́kí, bẹ́ẹ̀ náà níná súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ẹ̀kọ́ tá a rí mú bẹ́ẹ̀ òun náà ni pé fẹ́ni tó ń fẹ́ dáadáa fúnra ara rẹ̀ ó múra. Kò sì sí nǹkan kan tó fi lè múra ju kò sí lọ́nà. Kò sí lọ́n ní ìbámu pẹ̀lú ìlànà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ ló mọ̀ dájú pé àlùjánnà súnmọ́, iná sì súnmọ́. Ṣùgbọ́n ẹni tó gbọ́ tó ń fetí pàlàbà ti ń gbọ́ tí ń bá wọn adásà kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, kò sí tàbí ṣùgbọ́n pé mẹ́wàá ṣẹlẹ̀ sí, ẹgbẹ̀rún kan ṣẹlẹ̀ sí. Torí pé Ọlọ́run ọ̀sàdédé dáná, ọ̀sàdédé dá àlùjánnà, àfi nítorí pé àwọn kan ní kó sínú wa. Ẹni tí o bá sì ṣe òní ó ṣàpèjúwe ibi tọ́lọ́run fi ọ sí. Wa ma rabbuka bizallamin lil abid. Olúwa ẹlẹ́dàá rẹ̀ kì í ṣe alábòsí sáwọn ẹrú rẹ̀ tó dá o. Olúwa ẹlẹ́dàá rẹ̀ kì í ṣe alábòsí sáwọn ẹ̀dá rẹ̀ tó dá. Faman ya'mal mithqala dharratin khayran yarah wa man ya'mal mithqala dharratin sharran yarah. Kò sí ìta ẹsẹ̀ nínú méjèèjì dáadáa ní àbá ìdá. Kò sí bó ṣe lè kéré tó lè wẹ́ tó. Àyàfi kó jẹ́ pé rí ẹ̀san rẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndà al-qiyamah. Adéṣe mi tó tún tẹ̀lé lẹ́yìn. Wọn náà láti ti tó wá látọ̀dọ̀ Abu Firas Rabi'a ibn Ka'b al-Aslami radiyallahu anhu khadimi rasulillahi sallallahu alayhi wa sallam tọ́jọ́ máa ránṣẹ́ fanabi Muhammad sallallahu alayhi wa sallam. Àgbéga ńlá ni kéèyàn jẹ́ ìránṣẹ́ fanabi sallallahu alayhi wa sallam. Kò sábùkù kan bẹ̀ rárá. Nítorí pé ẹni tó bá jẹ́ ìránṣẹ́ fanabi sallallahu alayhi wa sallam Tó sì ń sin lọ́n bọ́lọ̀ ti ṣe fẹ́, tí ń jìnnà sí tọ́lọ̀ ọba ọ̀fẹ́ pẹ̀lú òkú ọlọ́, ó súnmọ́ kọ́ra àlùjánnà wọ̀ ní rọrùn. A sì ti mọ̀ pé àwa nílé ayé táwa wáyé, àwọn ọmọ ṣiṣẹ́ nítorí ilé ayé o. Gbogbo ń tàn sí pátá, à ń ṣe nítorí àlùkìyàmọ̀ wa. À ń ṣe nítorí àlùkìyàmọ̀ à ń tí ò bá yí ọ kó jó yí ọ lónìí. Tó bá ń ṣe nǹkan nítorí ilé ayé o ṣàṣedànù. Òkú òfò ṣe torí àlùkìyàmọ̀ wa là ń ṣe gbogbo ń tàn sí. Tí wọ́n bá wá wà lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó ọjọ́ máa ránṣẹ́ rẹ̀, ha, òkú oríire ni wọ́n máa kí ọ. Òkú oríire ni wọ́n máa kí ọ. Torí ta ló ń ṣèrànṣẹ́? Aṣíwájú wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tó a lè fi ọwọ́ ẹni tí ń ṣèrànṣẹ́ fẹ́ lómi tí ó tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ okùn bàtà ẹsẹ̀ Anabi sallallahu alayhi wa sallam. Yàtẹ̀lẹ̀ bá yé wa, sọ ma pè nìkan nínú àwọn sàhábà ní khadimu rasulillahi sallallahu alayhi wa sallam, kọ́ ọmọ pé ipò tó ga gidi ni, ipò tó ga gidi ni. Àwọn òṣìṣẹ́ nínú ẹni tí wọ́n máa fún yàn lóyè láì ṣiṣẹ́ rẹ̀. Wọ́n pè ní ìránṣẹ́ Ànábì sallallahu alaihi wasallam, torí pé ìránṣẹ́ rẹ̀ náà ni, torí pé ìránṣẹ́ rẹ̀ náà ni. Wọ́n ní sahibu rasulillahi sallallahu alaihi wasallam, sàhábà Ànábì sallallahu alaihi wasallam, wọ́n pè bẹ́ẹ̀ nítorí pé sàhábì rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tó bá ní zawju rasulillahi sallallahu alaihi wasallam, ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, nítorí pé ìyàwó rẹ̀ ni. Tó bá ní sibtu rasulillahi sallallahu alaihi wasallam, ọmọ ọmọ Ànábì sallallahu alaihi wasallam, wọn ò pé bẹ́ẹ̀ lásán àfi torí pé ọjọ́ ọmọ ọmọ rẹ̀. Àtọ̀sígbà táyé dáyé rọ́, táyé dáyé ẹ̀tàn jẹ́, táwọn èèyàn máa pera wọn ní tí wọ́n jẹ́, wọ́n máa fi tì sọ́dọ̀ ara wọn ní tí wọ́n ò ṣe. Wọ́n lè pè yàn kan ní balógun àdínì, wọ́n lè pè ní gíwá àdínì, wọ́n lè pè ní bàbá àdínì, nígbà tó ṣe pé nǹkan lọ́tà àdínì àkọ́kọ́. Ẹni tó yẹ pé nǹkan ẹni mú ẹ̀sìn Islam lọ́tàjù, kí ẹ fẹ́ gbọ́ Islam láyé rẹ̀, wọ́n wá ń pè ní gíwá àdínì, wọ́n ń pè ní bàbá àdínì, ọ̀tá àdínì, olùwádìí tún ti rí. A'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minal kadhib. Asáàdì Ọlọ́run ọba níbi irọ́ irọ́ pọ̀ láyé wa tá a wà nísìn, ẹ̀tànjẹ burúkú pọ̀ ń bẹ̀. Ẹni tẹ́ ẹ mọ̀ lọ́daràn ẹ máa pè lẹ́ni Ọlọ́run, ẹni tẹ́ ẹ mọ̀ lọ́tọ̀ Ọlọ́run ọ̀tá ànábì ẹ máa pè lẹ́ni Ọlọ́run ẹni ànábì. Báwo ló ṣe fẹ́ jẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ rà àlùjánnà wọ̀ pẹ̀lú rọ́tẹ̀ ń bá ká? Sàábì ọjọ́ ìránṣẹ́ fanabi sallallahu alayhi wa sallam. Wọ́n yé ṣe ìránṣẹ́ fanabi sallallahu alayhi wa sallam máa kanra. Wọ́n yé ṣe ìránṣẹ́ fanabi sallallahu alayhi wa sallam máa kanra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́yàwó fanabi sallallahu alayhi wa sallam máa kanra. Gbogbo tó bá jẹ́ fanabi sallallahu alayhi wa sallam, wọ́n á máa ṣe tìdùnnú tìdùnnú ni. Nítorí pé wọ́n fẹ́ wà àlùjánnà, nítorí pé wọ́n fẹ́ ṣoríire. Àwa síra wa lẹ́nìkan máa ṣiṣẹ́ fẹ́nìkan. Ìgbà tó yẹ pé àwa ìmánì ò sí lọ títí láyè sìn, ẹ̀tànjẹ lọ́pọ̀, ilé ayé ni wọ́n ń wá, wọn wá kìyàmù. Ẹnìkan ò sí tí ṣiṣẹ́ sí ẹnìkan torí ọlọ́ọ̀ nìsín, torí owó náà gbogbo ẹ̀. Ibi tí gbogbo ilé ayé wọn àtàkìyàmù wọn tán sí náà lówó. Ẹrẹ ẹnìkan nìsín tó bá lóun wà lọ́dọ̀ ẹnìkan tó bá ń ṣiṣẹ́ ẹ̀sìn, tìkanra tìkanra ni, tìkanra tìkanra ni. So bọ́ọ̀bù àti ẹ̀mí ládàá gan ti da gbogbo ládàá náà nù. Torí pé ẹni tí bá ń kanra ó súnmọ́ kẹ́nu rẹ̀ ọmọ dùn. Gbogbo ẹni tí bá ń kanra ẹnu rẹ̀ ò ní dúró, ẹnu ò ní dúró níbi ìsọkúsọ tí ládàá ọba wà gan síbò ti dànù. So àwọn sàhábà ò rí bẹ́ẹ̀, àárí kárí pẹ́nìkan wá jẹ́ ọmọ ìránṣẹ́ fanabi sallallahu alaihi wa sallam, ọwọ́ àtẹ̀yìn ànábì sallallahu alaihi wa sallam, wọn lọ pariwo, ẹ máa wo nǹkan bẹ́ẹ̀ o, mo ti bìkan tó rán mi dé, ó tún ti rán mi ń bò mí, àwọn náà ló tún ní ìṣẹ̀lẹ̀ ọlọ́mọdé. Tìdùnnú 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 tìdùnnú. Ìyàwó kan sì sí tó jẹ́ ìyàwó fanabi sallallahu alaihi wasallam tí wọ́n máa ṣiṣẹ́ jíjẹ́yàwó fanabi sallallahu alaihi wasallam tí wọ́n máa wá kanra nígbà tí èsì pé èèyàn fẹ́ sórí ibú. Síbẹ̀ láyé tí wá wà ní ayé wo rí bẹ́ẹ̀, ayé fìtínà láwa, ayé tí ò sí káfẹ́rẹ́ ẹni dénú láwa, ayé tó yẹ pé ntọ́ wà lọ́wọ́ kálukú ni kálukú fẹ́ gbà, kò sí ìmánì kankan lọ títí. Ìrẹsì tí wọn pẹ nìkan ní ìránṣẹ́ nìkan lónìí, ọwọ́ mínìlẹ̀ kò nítumọ̀ nítorí pé ń sọ ọmọ ọ̀dọ́ rẹ fẹ́ gbowó ni, ń sọ ọmọ ọ̀dọ́ rẹ fẹ́ gbowó ni.
Kódà tó ń bá fẹ́ ṣe fi sabilillah, àwọn èèyàn ó tún máa kọ pé ìwọ sìn wáyé ni tó fi wá máa ṣiṣẹ́ fi sabilillah. Yẹn kí fi sabilil mal, gbogbo nǹkan fi sabilil mal, kò fẹ́ sí fi sabilillah ni. Torí àwọn sọ̀hábà ò rí bẹ́ẹ̀. Ìdí nu tó jẹ́ kókò síbò sílẹ̀ mẹ́rẹ́ sátó tó lé sọ̀hábà kan bá ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀, wọ́n ga kò síbò sílẹ̀ wọ́n bàtà gíga tó ga tó ìdísẹ̀ wọn ìwọ wo. Dágbé rọ mùnáfíkì náà ló kún ayé nìsín rọ lásán, ìmánì ẹnu tí ò dọ́kà. Rẹ̀ ló jẹ́ kó àwọn sọ̀hábà wọ́n ga kọjá gbogbo bẹ́ẹ̀ ṣe ń lérò. So wọ́n sì sin lọ tọkàntọkàn. Wọ́n jẹ́ mùnáfíkì tí wọ́n máa tanra rẹ̀ jẹ. Wọ́n rí pé ń sin lọ lára lásán, ọkàn sí ń bẹ̀. Wọ́n rí pé ń sin lọ fi ń wówó ni. So gbogbo mùsíbà yẹn Ọlọ́run bò fi dá wọn wò. Sọ̀hábà yìí ó sì jọ́ kan nínú ahlu suffa. Ahlu suffa wọn náà làwọn aláìní nínú àwọn sàhábà. Àwọn ẹjọ́ yìí pé mọ́sálásí wọn fi ṣe bùgbé. Wọn lágbára wọn fi lè lọ gbalé. Wọn lágbára wọn fi lè dálé tara wọn ní. Ànábì sallallahu alaihi wasallam ń yọ̀ǹda fún wọn kó máa sunu mọ́sálásí. Àwọn náà ń pè ní ahlu suffa. Tó nínú wọn ni bàbá yìí, nínú wọn náà l'Abu Hurairah radiyallahu anhu àtàwọn míì nínú àwọn sàhábà. Sọ arákùnrin yìí báyìí, sọ̀rọ̀ pé lásán ni wọ́n wá sí Madina ni, sọ̀rọ̀ pé lásán ni wọ́n ń sátẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn. Ẹ̀mọ̀kẹ́ni tó wálé ayé nu wàhálà lọ́wọ́ àná. Sẹ́yìn ọmọkẹ́ni tó wálé ayé gbọ́dọ̀ gbìyànjú bó wọn ṣe ní sórí ibú ni. Tó Ọlọ́run tó wá sínà tí wọ́n fi sórí rẹ̀. Tẹ́ bá tẹ̀lé Ànábì yìí báyìí, tẹ́ bá tẹ̀lé, wa in tuti'uhu tahtadu, tẹ́ bá tẹ̀lé ẹ̀ mọ̀nà. Oníkàlùkù fẹ́ sórí rẹ̀. Ìdínú tó fi gbá tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn. Ìdínú tó fi gbá tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn. Oníkàlùkù fẹ́ sórí rẹ̀. Kálukú ń retí ọjọ́ kú rẹ̀, wọ́n sì ń retí kọ́ bá wọn lórí kó àwọn wà lìjẹ́nà insha Allah. Radiyallahu anhu, ọlọ́wọ́n bá pé wọn sí i. Qala kuntu abitu ma'a rasulillahi sallallahu alayhi wa sallam. Mo máa ń sùn tí Ànábì sallallahu alayhi wa sallam. Mo máa ń sùn tí Ànábì sallallahu alayhi wa sallam. Wàláhi tàláhi, àwọn sàhábà ga nípò púpọ̀. Nínú tí ó tọ́ka sí kan ga nípò, wọ́n fẹ́ kí yàmùyàmù gan kó kún etí Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n fẹ́ kí yàmùyàmù kó kún etí rẹ̀. Wọ́n fẹ́ kí àìdá kan ṣe. Wọ́n máa ń sùn tí Ànábì sallallahu alaihi wasallam. Fa'atihi biwudu'ihi. Wọ́n wá dìde, màá lọ bá gbé ní tí ó fi sàlùwàlá wa. Abọ́ àlùwàlá, abọ́ omi, màá lọ bá gbé wa. Wa hajatihi, gbogbo tí bá ń fẹ́ màá lọ bá gbé wa. Gbogbo tí bá ń fẹ́ màá lọ bá gbé wa. Bóyá aṣọ tí ó wọ̀, bóyá bàtà tí ó wọ̀ sẹ́sẹ̀, bóyá pákó tó fẹ́ rùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láì jẹ́ pé Ànábì sọ fún mi pé lọ mú nǹkan báyìí wá, torí pé àwọn ga nípò. Ẹ mọ̀ pé gbogbo nǹkan ṣe wọ́n ń ṣe nítorí àlùkìyámà. Nítorí wọ́n bá rò pé Ànábì lè bùkátà, ó ti lọ mú wa. Torí kò sọ pé tó bá sọ fún mi kékeré lọ mú wa. Torí pé tí mo bá sọ fún ọ pé kò ṣe nǹkan tó o bá ṣe, ìwọ ẹni tó lẹ́kọ̀ọ́ ni. Àmọ́ tó o bá ṣe kí n tó sọ fún ọ, ẹ̀kọ́ tó tó kò sí. Tó bá fi lè ṣe ń tọ́ yẹ ṣáájú kí wọ́n tó sọ pé kò ṣe, ẹ̀kọ́ tó tó kò sí. Irú àdúrà tó gbà lẹ́nu ẹni tó ń ṣe bẹ́ẹ̀ fún, o ò lè gbà á tó bá ti pé ń ṣe ló ṣe lẹ́yìn ìgbà tó sọ fún ọ pé ṣe. Ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí nǹkan méjèèjì. Torí ẹ̀ ni ló ti dá fún Abdullahi bin Abbas títí dọjọ́ alẹ́ rẹ̀, tí ó sì tún dá fún lọ́la kìyàm. Nítorí pé ó ṣe fún Ànábì sallallahu alaihi wasallam ohun tó fura mọ́ pànàbì ń fẹ́ láì jẹ́ pànàbì tọ̀rọ̀. Ànábì wa ṣàdúrà fún, àdúrà yẹn sì má lórí. Torí ẹ̀ wọ́n náà máa kíyè sára o. Gbọ́ nípa ẹni tó ṣoríire, kí ló ṣe tó fi ṣoríire, wọn náà gbìyànjú láti ṣerú ẹ̀. Má ṣe máa tanra rẹ jẹ, má ṣe máa tanra rẹ dànù. Sàhábẹ́ yìí onímọ̀ ọmọ lọ gbé igbá àlùwàlá wa, mo sì máa ń bá Ànábì sallallahu alaihi wasallam mọ́ àwọn nǹkan tó bá bùkátà sí wa láì jẹ́ pé Ànábì sọ pé ti bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí. Síbẹ̀ làwa wà lónìí tó bá jọ ọmọ kí ó lọ́dọ̀ olùkọ́ rẹ̀. Ìbá pọ̀lọpọ̀ aláìlẹ́kọ̀ọ́ náà ni wọ́n.
Ìbá àwọn ọmọ tí ọ̀lẹ́kọ̀ọ́ burúkú náà wọ́n máa ń kó wa lè kí ó. Ẹnìkan sọ pé òun fẹ́ mọ ọmọ wa lè kí ó, àmọ́ ọmọ yẹn gbọ́rọ̀. Mo ní kí ni túmọ̀ kì í gbọ́rọ̀? Torí pé lédè Lárúbáwá tó bá pẹ́ ìbá gbédè Lárúbáwá, mo fẹ́ mú ọmọ kan wá lè kí ó, àmọ́ kì í gbọ́rọ̀. Sífà nìyẹn. Sífà nìyẹn. Ọmọ tá a fẹ́ mú wá o, ọmọ kọ́ máa nì. Kí ló dé tó fi ránṣẹ́ pé ọmọ tí ègbọ́rọ̀ lẹ fẹ́ mú wá? Ẹ̀gbọ́rọ̀ rẹ̀ ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jalè, kódà gan ó ti ń jalè ládùúgbò. Mo ní a'udhu billahi minash shaitani rajim. Àwọn àmọ̀ kó tó bá bóyá tó bá wá bẹ̀ yẹn mọ́lọ́lọ́ má jẹ́ kò sáyé bẹ̀ yẹn. Àwọn ọmọ Abú lọ́pọ̀lọpọ̀ tó máa mú wá lè kí ó. Nínú gbogbo ọmọ mẹ́wàá, ọmọ kan lè jọ máa rí àwọn mẹ́sàn-án yòókù àwọn ọmọ burúkú tó ti fẹ́ ya garawa ni. Ẹ̀wọ́n aláfa náà ṣe lè kò ní lè kò ní lè káwọn òkú náà sọ dídàkudà. Àwọn ọmọ tí ọ̀lẹ́kọ̀ọ́ àwọn ló máa ń pọ̀ nípa afẹ́ kọ́ kí ó. Àwọn ọmọ tó bá wọ́n sharp, wọ́n brilliant, wọ́n ṣe kíní bí wọ́n máa fi wọ́n sí náà rí lu yín. Ẹ dáhùn o, èmi ọ̀gbọ́n o, tẹ̀bí sukúlù ni. Ah, rubbish nonsense. Wọ́n wá kó àwọn dèdèrè dẹ́pẹ̀, wọ́n máa kó wọn bọ̀ wá lé kí ó. Àwọn ọmọkọ́mọ tó ti ya garawa, àwọn tí ọ̀lẹ́kọ̀ọ́ sí bàbá wọn tẹ́lẹ̀ náà, wọ́n kó wọn wá lé kí ó. Bí wọ́n ti fẹ́ lẹ́kọ̀ọ́ sí olùkọ́ wọn. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́rin. Iṣẹ́ tí àwọn olùkọ́ ẹ̀sìn ń ṣe lórí àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, wàláhì tàláhì kò kéré. Ẹ lè sanwó ẹ̀, wàláhì tàláhì. Ṣé iṣẹ́ tí ń ṣe sí ọ tó rí ni, àbí èyí tí ń ṣe lẹ́yìn rẹ̀ tí ń bẹ lọ́n fún ọ ní kọ̀kọ̀? Gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi, jẹ́ kí wọ́n yè, jẹ́ kí wọ́n yanjú, jẹ́ kí n tí wọ́n wá kọ́ńbì kó yé wọn. Ọlọ́run bá fi yìn wọn, má fi bú wọn, má fi bú èmi náà. Ṣé wọ́n wà ń bẹ́ẹ̀ ńgbà tí ń ṣàdúrà fún gbogbo yín bá? Èlò ni bàbá àti ìyá rẹ̀ àti wọn náà lè sàn fún? Ṣé wọ́n ń ṣàdúrà bẹ́ẹ̀ fún yín sùkúù? Náà tani lẹ́kítọ́rà náà ti ń ṣàdúrà fún yín bẹ́ẹ̀? Ọ̀ ń kó tó forí sápá, tiẹ̀ ń kó tó bàjẹ́. Ha, wàláhì àwọn olùkọ́ ẹ̀sìn iṣẹ́ tí wọ́n ń ṣe lórí báwùjọ ṣe dáa kò kéré. Ọlọ́run bá nìkan ló lè san wọ́n lẹ́san. Àwọn náà ti ṣàdédé rí bẹ́ẹ̀, wọ́n kọ́ sí anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wàláhì. Ìbá àwọn sàhábà nù bí ọmọ kí ó náà wọ́n rí náà. Ìwà wà anabi sallallahu alayhi wa sallam bó ti ṣe máa ń ṣe dáadáa sí wọn, ẹ wò bó ṣe máa ń tọrọ fún wọn, ẹ wò bó ṣe ń wá kọ́dá fún wọn, ẹ wò bó ṣe ń wá kún wọn kún wọn ga kí gbogbo ọ̀rọ̀ wọn lójútùú. Ẹ wá wo àwọn náà má ṣe mórí. Bílẹ̀ ṣe ń sún sílẹ̀ mọ́tọ́jọ́ ń lọ làwọn èèyàn wá ń bàlùmọ̀ làwọn ń bàjẹ́ ni wọ́n ń ya láìmórí. Torí di eléyìí, àfi kó ní kálukọ́ lọ tún wà rẹ̀ sí. Àti sóríire ó máa ń rìn pẹ̀lú kéèyàn lẹ́kọ̀ọ́ ni. Àti sóríire ó máa ń rìn pẹ̀lú kéèyàn lẹ́kọ̀ọ́. Tẹ́ bá sọ́ọ̀dì gbogbo gbèsè ayé àwọn sàhábà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, ẹ rí i pé ìpìlẹ̀ tó nípa tí ìgbésí ayé yìí dúró lé lórí kò síbi lílẹ́kọ̀ọ́. Lílẹ́kọ̀ọ́ yẹn làkọ́kọ́. Wọ́n ní ẹ̀kọ́ ńlá sànàbì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀gbọ́n tẹ́nìkan sọ ni nígbà tí wọ́n ṣe Sulhul Hudaybiyah, ọ̀kan náà kèfèrí ni. Ó lóun ti nágbára, òun ti nágboro, òun sì ti rá àwọn lọ́balọ́ba ayé àtàwọn mẹ̀kúnnù wọn. Òun sì rí bí mẹ̀kúnnù kálukú ti ṣe máa ń pa àwọn ọba wọn lé. Òun ò tí bá àwọn èèyàn kan pàdé láyé rí tí wọ́n ń pa síwájú wọn lé tó bá àwọn sàhábà ti ń pa nàbì Muhammad sallallahu alaihi wasallam. Débi kó sàlùwàlá, àwọn ò rí drop of water nílẹ̀. Àwọn sàhábà tẹ́wọ́ gbà níbi tí wọ́n pa nàbì lédè tó. Ebe làwọn ọmọlẹ́yìn ní ìsìn làwọn rí. Wọ́n rí bẹ́ẹ̀. Iná ẹlẹ́sìn ṣe rí pọ̀pọ̀lọpọ̀ ní kálukú ṣe kọ̀ lálùbáríkà. Kọ̀ lálùbáríkà. Nítorí pé àwọn ẹni tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́dún ẹ̀ pọ́n wọn lé. Bó lẹ́kọ̀ọ́ rẹ̀ ṣe fẹ́ lálùbáríkà. Tó kò sẹ́ ìdìgbà tó bá ṣépè fún ẹ. Kò sẹ́ ìdìgbà tó bá ṣépè fún ẹ. Torí ẹ̀ sáábẹ́ yìí báyìí, ó ní màá máa ń ṣiṣẹ́ sí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ti dùnnú ti dùnnú.
Torí pé tó ń bá ń ṣiṣẹ́ síyàn ti dùnnú ti dùnnú kò ní yóò di ọlọ́nà láti lè fẹnu rẹ̀ sọ àìdá rẹ̀ lẹ́yìn. Nítorí pé iṣẹ́ tí wọ́n ń ṣe wọ́n ti ká púpọ̀ ń sin lọ́nà. Tí mo wá lè sin lọ́nà ní ìtìkú tó wá jẹ́ pé mi náà mo fọ ara mi bàjẹ́. Kò lè ṣeéṣe. Tọ́ faqal inú anabi sallallahu alaihi wasallam wá dùn. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí wọ́n ṣe dáadáa sí láyé tínú rẹ̀ ò ní dùn, tó náà ní bẹ̀rẹ̀ sí ní ronú dáadáa wo lòun náà lè ṣe fún un. Kò sí náà wọn náà fi rọra rẹ o. Sẹ́nikẹ́ni ó ju ọ lọ àbẹ́gbẹ́ rẹ àbí kò tó ọ tó bá fi lè ṣe dáadáa sí ọ, ìrònú tí ó kọ́kọ́ wá sórí rẹ ni pé kí lèmi náà lè ṣe fún dáadáa. Yẹ bí ẹni tó ṣàìdá sí ọ ni ìrònú tí ó kọ́kọ́ wá sórí rẹ ni pé àìdá wo lèmi náà lè ṣe. Àyàfà àwọn èèyàn díẹ̀ nínú àwọn èèyàn ni wọ́n ṣàìdá sí tí wọ́n máa ronú kémi ò ṣe dáadáa sí. Dáadáa tó ṣe yìí ẹ̀gbọ́n dáná bí wàá fẹ́ fi san ó ní sẹ́lìmì tọrọ tó bá fẹ́ lọ́dọ̀ mi. Subhanallah, subhanallah, jọ́ǹpẹ̀ lálùbáríkà nù. Wọ́n fojú sun pé dáadáa lọ́n wá lọ́dọ̀ Ọlọ́run, ẹ wá wọ ẹ̀sán tọ́lọ́run fẹ́ san sábẹ́ yìí. Sẹ́lìmì tọrọ tó bá fẹ́ lọ́dọ̀ mi. Àwa máa ṣe pé ntí ń bí ànábì inú ní ṣe sí ni, ntí ń bá ànábì lọ́kàn jẹ́ ní ṣe ni. Rárá, ntí ń dùn mọ́ ànábì ní ṣe. Ànábì wa ní tọrọ tó bá fẹ́. Síbẹ̀ lẹ́yìn rí, síbẹ̀ lẹ́ rí pẹ̀lú àwọn mùàlímúnà yín, síbẹ̀ lẹ́ rí pẹ̀lú àwọn àsátídà yín, síbẹ̀ lẹ́ rí pẹ̀lú àwọn ṣùyúkù yín. Tó ṣe dáadáa sí àfa rẹ̀ débi kó sọ pé tọrọ tó ń bá ń fẹ́ tọrọ kí ni, àbí ẹ mú kẹ sómọ́lẹ̀ kọ́ kẹ gbédi rẹ̀ sókè kẹ tú ẹgbẹ́ sí. Sẹ́mi kọ́ máa ń ṣe tó dùn àfa àánú ni wọ́n fi ń nà fa. Onísẹ́ẹ̀lì tọrọ tó bá fẹ́. Ẹ̀yin náà máa kíyèsí o, torí pé ìyàtọ̀ ń bẹ láàárín irú wọn àti irú tiwa láyè sí o. Nísìnyí káyipé olùkọ́ rẹ wọ́n wá sọ fún ọ pé tọrọ ní ẹ wọ́n á wò kọ́rọ̀ alówó lọ́wọ́, kí ló tọrọ? Kí lẹ́yìn ọ̀tọ̀rọ̀ Nigeria level. Wọ́n lè gbẹ́ ẹ bá lè ra alẹ̀ kan fún mi, tẹ́ẹ̀sì bá ń kọ́ ìbínú títẹ̀ bá fún mi mọ́tò náà, àbẹ́ ẹ̀kẹ́ tiẹ̀ ni ẹ bá sì lè máa ṣènáwó ìyàwó náà kò burú o. Ha! Dúníà ti di dúníà. Ayé náà ní gbogbo èèyàn lé ní ìsìn wàláhì tàlá. Kò sínú pé à ẹ dákun ẹ bá ń fi sínú àdó ayín kọ́nà ó ṣe gbogbo alọ́mọ àlìjẹ́nà. Àlìjẹ́nà báwo? Síbẹ̀ tí sọ pé ayé láti náà tó sọ̀rùn. Ilé ayé ṣe rí nu ní ìsìn. Èèyàn mélòó nínú wa ní ìsìn ní ọ̀fà làfáyé? Sọ́wọ́ kọ̀fẹ́ sí o, kọ̀fẹ́ sí. Ẹ dákun ẹ máa kíyèsí gbèsè ayé àwọn sọ̀hábà, kẹ́ ẹ máa wò ó sí tiwa, kẹ́ ẹ fi bá a mọ̀ pé ìyàtọ̀ wà láàárín wọn tiwa. Ànábì tí ìfẹ́ lọ́n kájú ọmọ gbà òní sọ pé tọrọ ń tọ́ bá fẹ́. Ẹ dákun ẹ wá wo sí sọ̀hábà wa wò. Sọ̀hábà dáhùn. Ó ní as'aluka murafaqataka fil janna. Ǹjẹ́ mi tọrọ lọ́dọ̀ rẹ ni pé kí n jẹ́ alábàárìn rẹ lálùjánnà. La ilaha illallah. Aláìní nípa àìní ló pé débi péńpé mọ́sálásí. Kọ́dà láyé ànábì sallallahu alaihi wasallam fẹ́ràn pé gbogbo yẹn náà ni wọ́n fẹ́ máa sùn mọ́sálásí. Àìní ni, àìní ni. Kò sọ pé ẹ bá ń bẹ lọ́n kọ́kọ́ lé fún mi, ẹ bá ń bẹ lọ́n kémi náà tiẹ̀ lówó jaburata. As'aluka murafaqataka fil janna. Orí sàábé pé pọ̀. Ẹ kíyèsí o, kò sọ pé as'aluka an tas'ala Allaha liya al-janna. Mọ̀ ń tọrọ lọ́dọ̀ rẹ kọ́ ọba ń tọrọ àlùjánnà lọ́dọ̀ Ọlọ́run. Ntí mò ń tọrọ lọ́dọ̀ rẹ ni pé kí n jẹ́ alábàárìn rẹ lálùjánnà. Bá ń tọrọ pé kí n jẹ́ alábàárìn rẹ lálùjánnà. Kìí ṣe pé kí n kàn wà àlùjánnà lásán ya Rasulullah, àní mo fẹ́ wà níbi tí ọba wà. Ẹ sì mọ̀ pé àlùjánnà tó bá ga jù lànàbí wọ́n wà. La ilaha illallah.
Orí àwọn sàhábì pé pọ̀. Tí ọwọ́ sùsùn tóní tí àlùjánnà àkọ́dà bá wà ìlọ ń fẹ́, àlùjánnà àkóbàtà lẹ́gbẹ́ àkóbàtà fẹ́gbẹ́ ìní wọ́n fẹ́. Kúrò àlùjánnà dàbí ilé ayé ni. Ẹgbẹ́ àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀, wọn bẹ̀rù Ọlọ́run, wọn mọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run, wọn kàn máa sọ̀rọ̀ torí wọ́n fẹ́ pa yín lẹ́rìn-ín. Àwọn náà yàtọ̀ sí àwọn ẹni tí máa ń ṣe àwàdà yẹn. Wọn yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run ló kọ́ páwọn ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run lónìí, aláwàdà ni wọ́n. Wọ́n fẹ́ pa yín lẹ́rìn lásán ni. Àwọn fẹ́rà kúra kásẹ̀tì náà ló ń kówó rà tó ń kó wọlé jojúmọ́. Òkú palẹ̀ máa ti dáhùn ìbéèrè. Wa an malihi min ayna iktasaba wa fima anfaqa. Owó rẹ̀ kpọlọ́gbà àkójọ kpọlọ́nà sí jọ̀gbìn dàlùkìyàmù. Inú ìbéèrè mẹ́rin tí ń retí rẹ̀ tó máa dáhùn wájú Ọlọ́run tó ní rọ́nà lọ́kọ́ tó dáhùn rẹ̀. Gbàgbére gbé ìranù ìràkúra yẹn, àwọn sọkúsọ yẹn ló ń fowó tiẹ̀ rà. Àbí ẹnìkan wọ́n tún pera rẹ̀ ní mùsùlùmí àfà, ó tún lọ sí wáàsí sọ́ọ̀tù. Irú eléyìí náà ló tún fowó rà. Ọmọ pétọ́ ọ̀dàn fún tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmù. Akramakumullah, ẹ wo ìdáhùn tó sọ àbí mu wa. As'aluka murafaqataka fil janna. Ànábì sallallahu alaihi wasallam tó ń tọrọ eléyìí lọ́dọ̀ rẹ̀. Ànábì tó ń habi léèrè pé awa ghayra dhalik, ṣé ọ̀fẹ́ nǹkan mi yàtọ̀ sí àlùjánnà? La ilaha illa ayé títí lẹ̀ fọ́. Ẹ dákun, ẹ wo dáadáa, wo ló ṣe, ẹ wo orú ẹ̀sán tó fẹ́ gbà. Ọwọ́ pé ẹ ànábì bùkátà kó bá kó bàtà wa, òtún sáré lọ kó wa, ẹ àgé ẹ kíní kankan wọ́n fẹ́ kó wọ́n bò mú ẹ̀wò lórí ìkọ́, òtún sáré lọ mú abáàsì ọbáàsì. Ẹ wá wọn tó fẹ́ gbà lẹ́sàn báyìí. Torí ẹ̀ ló ti jẹ́ pé rere kan ò kéré o lọ́dọ̀ Ọlọ́run ọba wa. Tó bá jẹ́ pé tòrọ Ọlọ́run lẹ́sìn ṣe, Ọlọ́run ló máa ń sẹ̀yìn lẹ́sàn. Ẹ̀san rere sì gbé. Ọ gbọ́dọ̀ fojú sí pé èèyàn ní ọ̀sán láíláí, má fojú sí pé èèyàn ní ọ̀sán, nítorí pé wọ́n sọ pé man yasna'il 'urfa la ya'dim jawaziyahu la yadhhabu al-'urfu bayna Allahi wan-nas. Gbogbo ẹni tó bá ń ṣe rere kò lè pàdánù ẹ̀san rẹ̀, nítorí pé ẹ̀san rere kì í gbé láàrin èèyàn àtọ́lọ́. Èèyàn san ọkọ̀ san, Ọlọ́run san náà. Ẹ̀tọ́ wá gbọ́ Ànábì sallallahu alaihi wasallam yàtọ̀ sí àlùjánnà tó ga jù tó yẹ pé náà ní gbogbo wa ń wá, wọ́n ní tóun tó ń fẹ́ nǹkan míì láyé ń bì. Sàábà dáhùn kẹ́lẹ́ bá mọ̀ pé àwọn èso lójú kòkòrò. Qultu huwa dhak. Mo ní ọwọ́ tí mo fẹ́ náà nù wọ Ànábì sallallahu alaihi wasallam. Ta ló rà àlùjánnà tó fi sọ pé nǹkan kan sọnù? Àbí nǹkan kan bẹ tó wọ́n tí ì rí? Kò sí. Torí pé tó o bá rà àlùjánnà kò sí gbogbo dáadáa tó ti rí. Qal Ànábì wa ni fa'inni ala nafsika bi kathrati sujud. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkanlẹ̀ fọlọ̀. Subhanallah. Ìyẹn ní pé laysatil jannatu bit-tamanni. Mọ̀ọ́ràn kan rẹ̀, mọ̀ọ́ràn kan rẹ̀ kọ́ ni wọ́n fi rà àlùjánnà wọ̀ wá síṣẹ́ rẹ̀. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ̀, èmi ọ̀bọ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́nà ọ̀bọ̀ lè bá fún ẹ, wọn náà ràn mí lọ́wọ́ lórí ara rẹ̀, ràdúrà tí ń ṣe fún ọ lọ́wọ́. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkanlẹ̀ fọlọ̀. Ó túmọ̀ sí pé àbánzá ò lè rà àlùjánnà lásán, wá ṣiṣẹ́ rẹ̀. Wanudu an tilkumul jannatu urithumuha bima kuntum ta'malun. Wọ́n pè wọ́n àlùjánnà nìyẹn o. Ọlọ́run ọba ti jogún rẹ̀ fún yín látàrí ntẹ́yìn náà ṣe níṣẹ́, látàrí ntẹ́ ṣe níṣẹ́. Ọ̀kàn lè máa sùn kálí lásán kó wá pé jannatan wa harira àbí naran wa jahima. Wá ṣiṣẹ́ rẹ̀. Ẹ wá kíyèsí nínú sábàbí tí máa jẹ́ kéèyàn rà àlùjánnà wọ̀, ó lọ pọ̀lọpọ̀ sọ̀rọ̀. Tẹ̀bá mójútó ọ̀ràn yẹn tán, ẹ má jẹ́ kí náfìlà yán tẹ̀. Nínú sábàbí tí yẹn máa fi rà àlùjánnà wọ̀ nù. Fa'inni ala nafsika bi kathrati sujud. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ̀. Ẹ̀mí wa lè bàjẹ́. Jẹ̀má ẹ̀kọ́ ńlá ń bẹ́nu àdètè. Ẹ̀mí èèyàn lè bàjẹ́. Ẹ̀mí èèyàn fẹ́ ṣe tí ó dà fẹ́mi èèyàn. Ẹ̀mí èèyàn fẹ́ ṣe tí ó mú yàn sórí rẹ̀.
Lànà bí sọ pé a'inni ala nafsika, ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ̀. Inna nafsa la ammaratun bis-su', torí Kẹ́mi máa ń pè yàn lọ síbi àìdáa ni. Wọn náà wò wò lónìí. Àwọn dáadáa mélòó lórí sí lẹ́gbẹ̀ẹ́ àìdáa mélòó ló sí? Àwọn dáadáa kékeré torí ṣe yẹn, wò bẹ́ẹ̀ mi rẹ̀ ṣe ń jẹ́ ológun pé má ṣe dáre jókòó, àsìkò tuntun ṣẹ́kù. Wọ́n nìkan lọ wà láyé tí wọ́n nìkan lọ fẹ́ wà lìjánà ni, àwọn yòókù ọ̀fẹ́ wà lìjánà ni, tí ẹ ti fẹ́ yọ yẹ. Wàá rí kí bẹ́ẹ̀ mi rẹ̀ ó sì máa ṣe fún ọ̀nà. Èèyàn lè wà lìjánà láì jẹ̀mí rẹ̀ lógun jàmá. Iná náà ṣe gbé àdéhùn wa ní báàbùl mujahada. Ọgbọ́dọ̀ jẹ̀mí rẹ̀ lógun. A'inni ala nafsika. Ẹ̀mí rẹ̀ àtàrà rẹ̀ náà ni ó gbádùn bọ́ bá wà lìjánà. Ẹ̀mí rẹ̀ àtàrà rẹ̀ náà ni ó díyà tó bá wọná. Ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ò ní fẹ́ kó o ṣiṣẹ́ tó fi gbádùn. A'inni ala nafsika bi kathrati sujud. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ forí kalẹ̀. Ó túmọ̀ sí pé báwo lẹ ti fẹ́ wà lìjánà jama tẹ́ ìbá mójútó sọ́láàtì. Ọ̀nà wo lèèyàn fẹ́ gbà sórí ire téèyàn bá sin lọ́n láyé bì? Ìdí inú sẹ́rù máa ń báyàn fáwọn Yorùbá. Wàláhì tàláhì, wọn kẹsìn kún kankan, wọn kẹsìn Ìsìláàmù kún kankan, wọn kàn máa jẹ́ mùsùlùmí ló kọ lásán. Gbogbo mọ́sálásí ni wọ́n pa láàyò. Èèyàn mélòó la rí tí wọ́n á mọ́sálásí ládùúgbò tì í náà rí? Ẹ sì fẹ́ wà lìjánà, ẹrù kéré lálìjánà. Àwọn sàhábà tó ga ni wọ́n ń tọrọ pé káwọn wà lìjánà. Kí lànà fi sọ fún wa? Ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkalẹ̀ nínú sọláàtì. Ẹni tí ò mójútó ọ̀ràn yẹn ti ti fẹ́ yan náfìlà. Ẹni tí ò mójútó ọ̀ràn yẹn ó ti ti fẹ́ mójútó náfìlà. Yóò sọ̀rọ̀ bàjẹ́ ni, yóò sọ̀rọ̀ bàjẹ́ ni. Wọ́n máa fi tipa làbá tí ó jẹ́ wọn sórí ire. Wọ́n máa wá jí mí tí ó jẹ́ kó wọn sórí ibú, tó sórí ibú rọrùn. Bí ọmọ mùsùlùmí tí ń bá wọn sọ̀rọ̀, bí ọmọ mùsùlùmí tí ń bá wọn ṣẹ́gun, kó lè bá àwọn náà rọrùn. Fala saddaqa wala salla walakin kadhaba wa tawalla. Ẹgbẹ̀rún kẹ̀kẹ́ ẹni tí kò kọjá mùsùlùmí lu yìí nìsín. Ń bẹ́ẹ̀ bí títí mọ̀ gbogbo lọ́wọ́ báyìí. Olórí túmí ń bẹ́ẹ̀ bí títí mu sẹ́pẹ̀. Etí mọtíkà, etí mu burúkutu, bẹ́ẹ̀ náà lọ́wọ́ àlùjánnà. Òpònú wa kú tán, àwọn kan wá dúró wá dúró wá Allahu Akbar. Títa ni lára, títa ni lára. Ẹni tí ọ̀fẹ́ náà ti sóríire, ẹ̀yin ṣe fẹ́ máa jà fún kókó sóríire náà rí. Èmi gbà wà láyé là á ti sí àti wà àlùjánnà, ìgbà àti wà láyé náà là á ti sí àti wà náà. Èwo ni wọ́n ń ṣe? Èwo ni wọ́n ń ṣe? Bọ̀ọ̀ráyé bọ̀ọ̀ráyé wà kú. Bọ̀ọ̀ráyé bọ̀ọ̀ráyé àlùjánnà ń bẹ, iná ń bẹ. Inú díẹ̀ tó fi jẹ́ pé ẹ̀sìn ni wọ́n kà kún òtún bá ń tẹ́jú láwùjọ Yorùbá, wọn ò ká kún kankan. Ìbára tí wọ́n ń jà owó náà ni, owó náà ni, ayé náà ni. Àwọn òní ti torí pé nìkan èsì lọ́n kọ́ ọ̀yàn lódì. Òní ti torí pé nìkan ìwà mọ́sálásí kọ́ ọ̀yàn lódì láíláí yóò bọ̀ jẹ́ síbẹ̀. Wọ́n lọ́ lọ́ mọ̀ kúkú sọ̀rọ̀ ó gbẹ́jà. Àbí wọ́n sọ bẹ́ẹ̀ ládùúgbò tí wọ́n sọ bẹ́ẹ̀ lágbo léyìn gbogbo sọkúsọ. Sàábànù ọfẹ wà lìjẹ́nà, ẹ̀gbọ́n tí àná fi sọ fún ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ títí lọ. Kí títí kọ́ ọmọ ti sọ láti ọmọ pòṣé, kí títí kọ́ ọmọ ti sọ láti ọmọ kanra, kí títí kọ́ ọmọ ti sọ láti kìtara kìtara, àbẹ́ máa ṣe láti ilẹ̀ kákòókò rẹ̀ tó wọlé kó ló ṣe wà lìjẹ́nà àti ilẹ̀ sọ láti àṣìdànù ní. Lọ́pọ̀lọpọ̀ nísìn wọ́n pè sọ láti kásìkò tótó, wọ́n ṣe kásìkò tótó. Èwo ni màlẹ́kà fẹ́ kọ́ lẹ̀ ẹ̀ ṣe sọ láti. Torí jọ ń pè sọláàtì, inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta. Ọ̀ràn àyàn tó lákòókò sọláàtì jẹ́ fáwọn olùgbàgbọ́ òdodo. Wọ́n bá ṣe sọláàtì wọ́n ṣe láti ilẹ̀. Òmí ẹ̀wẹ̀ àsìkò ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí lọ́wọ́ àlẹ́ Yorùbá yìí. Pẹ́kẹ́ ẹni tí ó pèpè fún sọláàtì fàjìrì gan kò ní pèpè wàláhì wàláhì àfìgbà tó bá kú dẹ̀dẹ̀ tó ràn Ọyọ́. Àìmọye rẹ̀ mọ́ ní Ìbàdàn. Ẹ sì rìn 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 níbàdàn mẹ́ ẹni rí mọ́sálásí kí ló tóbi báyẹn ó yẹ kó gidi ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ náà nílẹ̀ yìí. Síbẹ̀ náà làwọn èèyàn wà lìjánná náà rí. A'udhu billahi minash shaitani rajim. Àfi ká dúró kiri ikú ń bẹ o. Ẹni tí ń bẹ láyé náà ni wọ́n padà kú o. Wọ́n gbọ́ nǹkan tó ń gbọ́ yìí wá padà rí. Wá padà rí inú sàárì ẹ̀ wá dá àmọ́ níjọ́ gbé dàlùkìyàmù.
Bọ́ máa ń tanra rẹ̀ dànù, ara rẹ̀ nìkan ló lè tàn dànù, ò lè tán lọ́wọ́ bá. Sàhábà ti kọ́kọ́ gánà, ẹ dákun torí tọ́lọ́ ẹ wá wo sẹ́tàn tún ṣe. Mọ̀ ń tọrọ àlìjẹ́nà, mo fẹ́ wà pẹ̀lú wa nábì inú àlìjẹ́nà. Ẹ wá tún wò, kò sẹ́tàjẹ́ ní Islam tó ń ṣe tọ̀rí kọ́sọ́ ń tanra rẹ̀ jẹ́ dànù. Ṣéwù rẹ̀ onítọ̀ bá ti gbọ́wọ́ wà àlìjẹ́nà rọrùn, òun rí wọ̀. Fákédu ṣe ìlà yọ̀ọ̀tì, nítorí òní tó lè bùn yẹn ni. Ṣéwù rẹ̀ gan tí ọmọ bọ́yọ̀ máa ná lò, òun á sọ pé kọ́ gbọ́wọ́, tó bá ti gbọ́wọ́ ńjọ́ gbéǹde ẹ kàn wà àlìjẹ́nà ni, òun kàn kó yín sínú agbádá ni, agbádá ń bolo òfìsí ńjọ́ náà. Kódà àárí ńbẹ́ ńlùkànlẹ̀ Haúsá tó yẹ kó tó máa ń ṣe tọ̀rí kọ̀, ṣéwù yẹn ọjà tíkẹ́ẹ̀tì fún ẹ. Ẹ máa tún ma tíkẹ́ẹ̀tì yẹn, tíkẹ́ẹ̀tì tó ọ̀nà tó fi wà àlìjẹ́nà níjọ́ gbéǹde àlùkìyàmù ẹ gbọ́rọ̀. Ọ wá jẹ́ pé abẹ́ ìtànjẹ ilẹ̀ ti pẹ́ ń sin lọ, Ìsìláàmù ti pẹ̀tẹ́jẹ́. Ẹgbọ́n ọ̀gá wa, aṣíwájú gbogbo ọmọ anabi Adam, nígbà tí sọ abẹ́ kan sọ pé mo fẹ́ bẹ pẹ̀lú rẹ lálùjánnà, kí lóò anabi sọ fún un? Ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ. You can't just gain by entering the paradise láì ṣe nǹkan kan. Ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ fíforí kanlẹ̀ fọlọ́. Àlùjánnà èsì gbàlá. Ẹnìkan á sọ fún ọ pé tó bá ti ń ṣeré pé tó ń ṣe rádaràda láti máa tẹ̀lé wọn wà àlùjánnà. Ẹ̀ mọ̀ kẹ́tẹ̀ jẹ́ ni ẹ́. Torí pé àlìjánnà èsì tà ànábì sallallahu alaihi wa sallam, bóòlù tó wá fẹ́ tẹ́tẹ́ lómi tí ó tó ànábì. Ọlọ́run lọ́lá àlìjánnà. Ọlọ́run ó sì bẹ̀sẹ̀ Islam rán ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì tá a tẹ̀lé lánàá rẹ̀ tá a fi rà àlìjánnà wọ̀, oníkọ́ wa lọ́gbọ́n tá a lè dá, ọ̀nà tá a lè gbà káwa náà fi jèrè àlìjánnà yìí. A'inni ala nafsika bi kathrati sujud. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkanlẹ̀ fọlọ́. Rẹ̀ ló ti jẹ́ pé nínú tí máa ràn yàn lọ́wọ́ tí èèyàn máa fi rà àlìjánnà wọ̀, ó náà ní ká pọ̀ ní sọ́lá. Yàtọ̀ sọ́ràn yẹn, kí náà fi lọ pọ̀ nù gbèsè ayé wa, kí náà fi lọ pọ̀ nù gbèsè ayé wa. Ọba yẹn lọ́kàn jẹ́ fún mi yàn, ara rẹ̀ náà ló ṣe láǹfààní o, ara rẹ̀ náà ló sì ń gbé sáfáǹfà. Ha, subhanallah, ara rẹ̀ ló ṣe láǹfààní, ara rẹ̀ ló sì tún gbé sáfáǹfà. Báwo la ti fẹ́ yanjú àrùn? Ó túmọ̀ sí pé kálára kíyè sára. Ẹ máa gbọ́ lójoojúmọ́ pé ẹnìkan kú, ẹnìkan kú, ẹnìkan kú. Ẹ mọ̀ pé gbọ́dọ̀ àwọn ọba kú, wọ́n sì máa sọ lẹ́yìn wa nù páwa náà kú. Ọwọ́ àwọn àsìkò tá a ní tàǹfẹ́ méyì, òun náà lọ́wọ́ chance tá a ní. Ọlọ́run ọba nìkan lọ́mọ ẹni tílẹ̀ ọlọ́mọ bá. Bẹ́ẹ̀ yóò ṣe kú lọ náà nù. Téèyàn ọba ti gbìyànjú kọ́ sánà tí ó jẹ́ oṣooríire. Kí ló fẹ́ sọ fọlọ́? Kí ló kọ́ lọ? Ìbọ́lọ̀ ti fọ́n chance. Ìbí wọn lò ló dáadáa. Ìbí wọn lọ ń dẹ́gbẹ̀rún ọdún tó ń dẹ́gbẹ̀rún oṣù tó ọmọ bọ́wọ̀ nílò ogún ìṣẹ́jú. A'inni ala nafsika bi kathrati sujud. Ràn mí lọ́wọ́ lórí ara rẹ, lórí ẹ̀mí rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkalẹ̀. Wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'ala al-khashi'in. Sọlá ti tẹ̀rí yẹn kò rọrùn, kò rọrùn àyàfi fún àwọn olùtẹríbọ. Ẹni tó bá ní tẹríbọ, àwọn ní ọ̀rọ̀ ọ̀rùn kọ́lọ́ wọn bá kọ́ dákun kó sí wa lọ́kàn nínú wọn. Ọjọ́ ń lọ, gbogbo aláti tójọ́ mẹ́ta láyé, kò sì sí ntọ́kan náà, kò sẹ́ni tó lè kó ń kálukú gbìyànjú tí ó wúlò fún lẹ́yìn ikú rẹ̀. Kálukú ọ̀dára rẹ̀ nínú sáré mi, onírẹ́nì kankan pẹ̀lú rẹ̀ àfisẹ́ tó gbélé ayé sí. Ńgbà ọba ti kú irọ́ pin, ẹ̀tànjẹ́ tán, òkodoro lókùtò rí. Tọ́ ọ̀dà àbọ̀ ọ̀dà, tó orílẹ̀ ayé ṣe dáadáa àbọ̀ òrí ṣe dáadáa, tó sinlọ́n àbọ̀ òsinlọ́n, wàláhì tàláhì yọ hàn sí ọ. Òbúkátà ẹni tí ó tún máa bọ̀ analysis kankan má. Oríire díjọ́ gbéǹde, oríire láti jọ́ gbéǹde títí gbére kése, àbórí ibú díjọ́ gbéǹde, orí ibú láti jọ́ gbéǹde di gbére kése. Ọlọ́run dákun má ṣètò wa lórí ibú. Rí ẹ̀ dákun jẹ́ máa ẹja gbìyànjú o, ọjọ́ ń lọ o, ẹja gbìyànjú, ọjọ́ ń lọ o, ẹja gbìyànjú láti sin lọ, ọjọ́ ń lọ. Nítorí pé bá aráyé bá aráyé, àwa náà ti di pé kálukú kú. Bá aráyé bá aráyé, àlìjánnà ń bẹ, iná ń bẹ.
Ànábì sallallahu alaihi wa sallam ọ̀rọ̀ tó sọ fún sàábẹ̀ yìí kéde ti sàábẹ̀ nìkan o, ọba gbogbo wa náà wí o. Bá àti ẹ̀ láǹfààní àti ránàbì láyé, táàtì láǹfààní àti ṣiṣẹ́ sin ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ọmọ àránṣẹ́. Á ń bọ̀sibọ́sí pánábì ó dunnú sí iṣẹ́ tá à ń bá ń ṣe láti fi mú kí gbèsè ayé ọ̀rọ̀rùn fún. Dípò pé yóò tẹ̀ wá sọ fún apẹ́yìn náà tọrọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ ń bẹ́nu àdéhìí fún gbogbo àlùmọ́. Títí bẹ́ẹ̀ náà fẹ́ wà lìjẹ́nà. Bẹ́ẹ̀ ni gbogbo wa fẹ́ wà lìjẹ́nà. Wàláhì a fẹ́ wà lìjẹ́nà láti ṣe Islam. A fẹ́ wọná láti tẹ̀lé ta nàbì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Adékòtò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ ṣe ìrànlọ́wọ́ fúnra ara yín nípa jíjà ẹ̀mí ara yín lógun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkalẹ̀ fọlọ̀. Ẹ̀yin náà máa mójútó nàwáàfì lẹ́yìn fọ̀rọ̀. Yàtọ̀ sáwọn ọ̀ràn yẹn sọ̀lẹ́, ẹ tún ní àwọn náfìlà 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 tẹ́ máa mójútó pẹ̀lú ògbọ́ Ọlọ́run tí iná ọjà sí dáadáa. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run ẹ̀yin náà rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndà lọ́kìyàm. Àǹfààní tá a rí múnú àdéhùn nìyẹn o. Pípé ká gbìyànjú nínú àkókò tó sì yẹ ká máa lò fẹ́lẹ́ yìí, ó náà lòru wa jàmá, òru wa ẹ jẹ́ ká pín dáadáa lọ́nà tó rùn òfin ní gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Àti ìrí kárí àti ìrí gbọ́rí báwọn kan sùn sórí rẹ̀, oorun ni wọ́n sùn tí wọ́n fi wà lìjánà, wọn ò fi nǹkan kan ju oorun lọ, kò ṣẹlẹ̀ rí. Sẹ́rù oorun tẹ́ bá fi lè sọ̀rọ̀ alẹ̀ fún ẹ̀ ní rí nǹkan kan sí láyé yìí, oorun máa ba tèèyàn jẹ́ ni. Bí ẹ bá ti sun oorun wọn bá kéèyàn yarí ma lọ́wọ́, tó o bá ti sùn níwọ̀n bá yarí ma lọ́wọ́, ọpẹ́ jù wákàtí 6. Tó o bá ti sùn wákàtí 6 dídé ti sẹ́ẹ̀tì aláàmú lóríṣiríṣi tí wọ́n máa yọ ọ lẹ́nu dídé dídé. Bá sùn láago 9, 10, 11, 12, aago 1, aago 2, aago 3, alihamudulilayi, ó yẹ kó dìde. Kódà kó ní dìde kó lórí ibùsùn, ó yẹ kó yájú. Torí pé nọ́málì tí èèyàn bá ti sunrun wákàtí 6 ó ti tó yẹn. Kápò tún sùn lọ́sàn-án gan. Àtàgò 3 yẹn dídé màná lọ́sàn-án wàlá. Máa rántí, máa rántí, ọjọ́ kan bọ̀ tí ó kù ọkùnrin rẹ̀ nù sàárì rẹ̀. Nítòsí súnmọ́ táwọn olùmọ̀ àfi ní ẹ máa wo àlùkìyàmà ní ká máa ṣiṣẹ́ fún ọ, torí pé ń tá lò lẹ́yìn ikú wa, ó ju ń tá lò ká tó kú lọ, yóò ju ń tá lò ká tó kú lọ. Ǹjẹ́ lómi ọlọ́ọ̀nù sàárì Ọlọ́run ló mọ iye ìlọ́po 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 tó lò láyé tí ọjà sí. Kẹmẹ́sì sì sọ bàbá tí wọ́n á dìde ń jọ gbẹ̀ndà àlùkìyàmà tọ́mọ aná bọ́ọ̀nà tọ́mọ àlìjáná bọ́ àlìjáná tí ò sì kú ma. Ìdí nu tó fi jẹ́ gbogbo ń dá máa ń ṣe torí àlùkìyàmà. Akramakumullah, tó bá ń ṣe náfìlà 30 ìṣẹ́jú péré, ẹ dákun rákà méjì méjì, rákà méjì méjì, rákà méjì méjì, kódà kó ṣe pé sabbih isma rabbikal a'la hal ataka hadithul ghashiya lọ́nkà lẹ́yìn fati àràkà kọ̀ọ̀kan, tó bá jẹ́ pé 30 minutes péré lọ́fẹ́ fi yan náfìlà, ẹ dákun rákà mélòó lẹ́yìn oṣù yọ̀pọ̀ àbí onípọ̀? Yọ̀pọ̀ gidigidi. Kọ́ ọmọ wa fi sùn àlùkìyàmà rẹ̀, ọlọ́njẹ́ rọ́nà lọ́njọ́ gbẹ̀ndà àlùkìyàmà. Orun kùn mí, àmọ́ ọmọ pọ̀ orun tì torí kí n lè bá a sí lọ. Dáadáa tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run mọ̀ wá. Ọlọ́run dáadáa ni òjò rí mọ̀jẹ̀ ra ìdá. Kọ́ máa ṣe bẹ́ẹ̀ nù gbèsè ayé rẹ̀, kọ́ máa fi pamọ́. Sọmọ pé irú àwọn ìjọsìn yẹn ó jìnnà sí kárí mi, ó jìnnà sí kárí mi. Ẹ oníṣìíníṣìí bá ṣe péjọ tí gbogbo àwọn àmì bẹ́ẹ̀ nìkan bá dìde tó lóun fẹ́ ṣe náfìlà rákà méjì nìsín, bóun ọba fẹ́ ṣe kárí mi, pípọ̀ yín gan yóò di odò ń kárí mi, yóò di odò ń kárí mi. Nítorí pé ọmọ ọ̀pẹ nìkan wò, ọmọ ọ̀pẹ nìkan tún lọ dúró lágbọ́n wájú, òun ò wó kò sí tọkàn pẹ̀lú rẹ, ọkàn rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní yà yàkuyà. Ẹ wá àwùjọ bá jí lóru. Ìdí nu tó fi tí ò fi rọrùn fún gbogbo èèyàn láti máa jí lóru, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn kárí mi, kò sì sẹ́ni tí ó sì kárí mi sí lóru. Ẹ dákun ẹja fi kọ́ra ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní í ṣe ká ní fáìlì kan pé tó kí ni mò ń ṣe ilẹ̀ dọ́jọ́ kú mi dáná rí, kí ni mò ń ṣe ilẹ̀ dọ́jọ́ kú mi. Gbogbo àwọn pálapàla àwọn wà ségesège tó wà lọ́rẹ̀ máa pàtì.
Máa pàtì. Ọmọ pé ó kúnjọ́ kan ni. Àbá gùn lẹ́mìí jù bẹ́ẹ̀ lọ, àlọ́ ó kúnjọ́ kan. Kí ló wá kọ́ lọ? Ọba àlọ́ ẹgbẹ̀rún ọdún wàá kú. Tó bá jẹ́ pé Ọlọ́run á kádàrá pé 100 years ló lò láyé. Látòní tó ti wà lọ́mọ ọdún 25, 25 years ló tí wọ́n ń palẹ̀ mọ́ àlìjáná lẹ̀. Ẹ dákun torí tọ́ lọ́hùn. Sípò rí ọ̀gá àlìjáná àbí òní ga? Yọ ga 75 years ló fi ṣiṣẹ́ àlìjáná lẹ̀. Eléyìí túmọ̀ sí pé oníkálukú wa fẹ́ràn ara rẹ̀ jù ẹlòmíì lọ. Oníkálukú wa wá ṣe tí ó wúlò fún un torí pé ikú ń bẹ, ikú ń bẹ, kò sì sí tàbí ṣùgbọ́n àlìjáná wà, iná náà wà. Ó lè pẹ́ lójú tiwa o, kò jìnnà lọ́dọ̀ Ọlọ́run. Àdéhìí tó tún tẹ̀lé lẹ́yìn, wọ́n jẹ́ àdéhìí tó wá lọ́sọ̀dọ̀ Abu Abdillah, wọ́n ní wọ́n máa tún pè ní Abu Abdulrahman Thawban, tó jẹ́rú fanabi sallallahu alaihi wasallam, mawla rasulillahi sallallahu alaihi wasallam, ẹrú tànàbì ti bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀. Ẹrú ó ti kọ́kọ́ jẹ́rú rí, ẹ wá bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀, wọ́n máa ń pè ní kíni? Mawla. Ẹrú tànàbì ti bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀. Qal sami'tu rasulallahi sallallahu alaihi wa sallam yaqul, mo gbọ́ tí ìránṣẹ́ Ọlọ́run ìkẹ́ àti Ọlọ́run kó máa bá ń sọ yìí pé alayka bi kathrati sujud, máa forí kanlẹ̀, ìforíkanlẹ̀ fọlọ́run lọ́pọ̀lọpọ̀ dọwọ́ rẹ̀, ìforíkanlẹ̀ fọlọ́run lọ́pọ̀lọpọ̀ dọwọ́ rẹ̀. Fa innaka lan tasjuda lillahi sajdatan, torí pé ìwọ ò ní foríkanlẹ̀ fọlọ́run ní foríkanlẹ̀ ẹyọkan, illa rafa'aka Allahu biha daraja, àfi kọ́lọ́run bó fi ṣe àgbéga àpò fún ọ, yóò fi ṣe àgbéga àpò fún ọ. Wa hatta anka biha khati'ah, yóò sì fi pẹ̀sẹ̀ kan rẹ́ fún ọ. Subhanallah, gbogbo òforíkalẹ̀ kan àgbéga kan, ìpẹ̀sẹ̀ rẹ̀ kan. Ẹ wá wò tó o bá wá foríkalẹ̀ fọlọ́ lọ́pọ̀lọpọ̀ ńkọ́, eléyìí tún jẹ́ tafsir fàdí tó síwájú. A'inni ala nafsika bi kathrati sujud, ràn mí lọ́wọ́ lórí ẹ̀mí rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ foríkalẹ̀. Àdéhìí yìí ṣàlàyé torí pé o ò ní foríkalẹ̀ fọlọ́run ọba lẹ́ẹ̀kan, àyàfi kó ṣe àgbéga àpò kan fún ọ, kó sì pa ẹ̀ṣẹ̀ kan rẹ́ fún ọ. Bọ́ ọba tí wàá pọ̀ ní foríkalẹ̀ fọlọ́run làgbéga àpò rí ó ṣe kí ni? Ìní ọ̀pọ̀, ìní pẹ̀sẹ̀ rẹ̀ rẹ́ ńkọ́, ìní ọ̀pọ̀. Eléyìí túmọ̀ sí pé ká foríkalẹ̀ fọlọ́run. Akramakumullah, èyí ń foríkalẹ̀ fọlọ́run àyàfi kó jẹ́ lórí oríkèé méje. Orí àti mú wa, iwájú àti mú wa, ó jẹ́ 1. Àtẹ́lẹwọ́ wa méjèèjì ó di mẹ́ta. Orúnkún wa méjèèjì ó di márùn. Orí àwọn ọmọ àkàsẹ̀ wa méjèèjì ó di méje. Ọ̀rọ̀kẹ́ jẹ́ tiẹ̀. Ọgbọ́dọ̀ torí oríkèé méje yẹn ni wọ́n sọ pé forí kanlẹ̀ fọlọ́n. Èsèrú ètò wọn máa ń ṣe tó forí kanlẹ̀ tó gbé mókè. Kìí sì ṣerú ètò wọn máa ń ṣe tó forí kanlẹ̀ tó kásí òkè. Kìí ṣerú ètò wọn máa ń ṣe tó forí kanlẹ̀ tó korún kún òkè. Orí àti mú ẹyọkan, àtẹ́lẹwọ́ méjèèjì ó di mẹ́ta, orúnkún méjèèjì ó di márùn, orí àwọn ọmọ akásẹ̀ ẹsẹ̀ méjèèjì ó di méje. Ìgbà náà ni wọ́n sọ pé èèyàn ṣe kí ni? Èèyàn forí kanlẹ̀ fọlọ̀. Akramakumullah, tó o bá tó wá forí kanlẹ̀ ẹsẹ̀ rẹ ọ̀nà ro rẹ̀ báyìí lọ́nà tí àwọn ọmọ akásẹ̀ rẹ kọjú sí alqibla. Kìí ṣe bí wọ́n ṣe máa ń forí kanlẹ̀ tó dábù ẹsẹ̀ rẹ ó forí kanlẹ̀. Ẹni tó forí kanlẹ̀ tó dábù ẹsẹ̀ rẹ̀ kò forí kanlẹ̀ rárá rárá, ó ń ṣeré ni. Wàá nàró ẹsẹ̀ rẹ méjèèjì, wàá wá dojú àwọn ọmọ kásẹ̀ rẹ kọ́ alqibla. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ká máa forí kanlẹ̀ fọlọ́wọn ọba ẹlẹ́dàá lọ́pọ̀lọpọ̀, ká máa forí kanlẹ̀ fún lọ́pọ̀lọpọ̀. Ọ̀nbẹ nù tọ́lọ́wọn bá máa fi ṣàánú èèyàn. Adéṣì tó tẹ̀lé lè ọ́ alátọ̀dọ̀ bàbá Safwan Abdullahi ọmọ Abus al-Aslami radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam, anabi wa kí àti ọlọ́lọ́ kó máa bá sọ yìí pé khayru nnaasi Man tala umruhu wa hasuna amaluhu. Rawahu at-Tirmidhi wa qala hadithun hasan. Qala Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní khayrun nas, ẹni tó lóore jù nínú àwọn èèyàn, man tala umruhu, òun náà lẹni tẹ́mi rẹ̀ gùn, òun náà lẹni tẹ́mi rẹ̀ gùn, wa hasuna amaluhu, tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti dà, ẹ̀mí rẹ̀ gùn, iṣẹ́ rẹ̀ dà, òun lẹni tó dáa jù láàrin wa. Gbèsè Kẹ́mi ọkàn gùn lásán, ọlọ́jà mi yóò gùn, ọlọ́jà rí i pẹ́. Tẹ́mi bá gùn fúnra nù, tẹ́mi gùn fún rẹ̀gbẹ̀, tẹ́mi gùn fún rádaràda, tẹ́mi gùn fún ṣẹ̀bọ̀ sọ́lọ̀, tẹ́mi gùn fún ṣèkèfèrí sọ́lọ̀, kó lè bá jìyà bàjẹ́ nínú náà jahannama. Torí ẹ̀ tó máa ń ṣàdúrà fún ẹ pé ọlọ́njà rí pẹ́, ọlọ́njà mi yóò gùn, ọmọ pé lórí dáadáa, lórí Islam. Wọn náà tó máa ń ṣàdúrà, ọlọ́njà rí pẹ́ lórí Islam, ọlọ́njà mi yóò gùn lórí Islam, ọlọ́njà mi yóò gùn lórí Sunna. Kìsì pé Kẹ́mi ọkàn gùn lọ lásán lórí ra, Kẹ́mi ogun lórí pọ́ǹsì aṣẹ́wó, Kẹ́mi ogun lórí pọ́ǹsì jàmbá, Kẹ́mi ogun lórí gbájúẹ̀, Kẹ́mi ogun lórí ẹbọ, lórí egun, lórí oró ọgbà. Gbadilọ́la gbẹ̀ndà kìyà, ẹ̀mí rádaràda nù, ẹ̀mí olórí ibú nìyẹn, kọ́lọ́mọ́sẹ̀mí tiwa bẹ́ẹ̀. Kẹ́mi ogun títí ó sì dá, iṣẹ́ ò lè dá àyàfi tó bá jẹ́ mùsùlùmí. Kọ́mọ́tò sí àdìsí gbọ́ yé. Yẹ ẹ̀mí bàbá yìí kùn, ìwà rẹ̀ sì dá, ẹ̀mí rẹ̀ gùn, gbogbo yẹn ló ń sọ dáadáa ń pa rẹ̀. Àwa wo fáìlì rẹ̀, wọ́n ní káfìrí ní sẹ́wù lọ́wọ́ á dá, sẹ́wù ló tún dá lọ́dọ̀ káfìrí. Òǹgàn ọ̀dà, òǹgàn rádaràda, òǹgàn yamayama. Àmọ́ tọ́mánìṣẹ́ dá, ẹni tíṣẹ́ rẹ̀ dá gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ó sì máa mójútó ẹ̀sìn Islam ní kọ̀kọ̀ àti ní gbangba. Ẹni tíṣẹ́ rẹ̀ dànù. Ẹ̀mí rẹ̀ òkun, iṣẹ́ rẹ̀ dá, orí wà mẹ́. Nítorí kékeré ṣe kékeré mi ọkàn gùn lásán. Àní kí iṣẹ́ ọ̀dà ni. Torí tẹ́mi bá gùn títí ọ̀dà, orí ibu ni. Títẹ́ bá dáa tẹ́mi ọ̀bá gùn, oríire ni. Tí méjèèjì bá wá pàdé pẹ́mi gùn, iṣẹ́ tó dáa, oríire ńlá ni o. Oríire ńlá ni. Kò sí tàbí ṣùgbọ́n o, ọ̀rọ̀ kúndùn sọ o, kò sẹ́ni tó fẹ́ kú o. Oníkálukú fẹ́ Kẹ́mi òun ó gùn o. Ẹ rí i pé àwọn bàbá tó ti dàgbà, bàbá mi ti tó 70 ọdún, 70 years, yóò tún máa ṣàdúrà pé ọlọ́mọdé ń kún kékeré, ọlọ́mọdé ń kún kékeré, ah kékeré náà dà. Sẹ́yìn bá kékeré, yálà làwọn ọmọ ọdún 8 sọ, àwọn ọmọ oṣù 6, kí làwọn sọ? Ẹlòmíì tó tún rọra dàgbà ju bàbá ń lọ díẹ̀ pẹ̀lú bí ọdún 2 3, yóò máa sọ pé tọ̀ ọlọ́wọ́ dájọ́ ẹ̀mí gúngùn lẹ́yìn lórí. Ṣé èyí tó ti fún wọn ní ìsìn 70 years tó kéré bọ̀tọ̀ pọ̀ nígbà tí wọ́n bá ti tó bẹ́ẹ̀, ọdún yẹn pọ̀ tó bá ti tó bẹ́ẹ̀, lójú ẹni tó ti tó bẹ́ẹ̀, ọmọ ajé ò wá lò, ọmọ ajé ò lò bẹ́ẹ̀ ni gbogbo àgbàlagbà máa sọ, torí kò sẹ́ni tó fẹ́ kú ni. Àìwá fẹ́ kú kìí dínà kú, torí tó bá yẹ pé àìfẹ́ kú a máa dínà kú, ayé ọ̀bá kú ju bá ti bá lọ. Gbogbo ẹni tó kú ò ní kú o, ṣùgbọ́n ikú ó ju agbára kálukú lọ, lásìkò bá ti tó èèyàn lọ náà. Ẹ dákun, ẹ jẹ́ á mójútó sẹ́wọ́ wa o, ẹ jẹ́ á mójútó ẹ̀sìn wa o. Kò sí ní tá a nífẹ̀ẹ́ tó níyì tó pàtàkì jẹ́sìn yìí, kò sí ní tá a ní tó bàbàrà tó níye lórí tẹ̀sìn Islam. Ẹ jẹ́ ká mójútó ẹ̀sìn Islam wa. Àwọn ẹni tí máa bàjẹ́ mọ́yàn lọ, ẹ má bá wọn tó, ẹ má mú wọn lọ́rẹ̀. Àwọn ẹni tí máa ń sọ ẹ̀sìn Islam dòtú bá ń tẹ́ mọ́yàn lọ, ẹ dákun, ẹ má bá wọn rìn, ẹ má mú wọn lọ́rẹ̀, ẹ má múru wọn láàfà, ẹ má máa tẹ́tí gbọ́rọ̀ ọrú wọn, nítorí pé ẹni tí ọ̀ka nǹkan kún kí máa mú yàn náà má kà kún ni.
Téèyàn náà fi sórí ibú gẹ́gẹ́ bó ń ṣe fẹ́ sórí ibú. Ẹ jẹ́ ká mójútó ẹ̀sìn Islam wa torí pé kún bẹ́ẹ̀ kí sẹ́wó lè bá àjẹsẹ́ tó dáa dágbé lọ pàdé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Àfi ká mójútó ẹ̀sìn Islam wa. Kò sì sí mọ̀tẹ́lẹ̀ mójútó. Àfi kó ọmọ akẹ́kọ̀ọ́ ń parẹ́ ń gbogbo gbà. Àfi kó ọmọ akẹ́kọ̀ọ́ ń parẹ́ ń gbogbo gbà. Ẹ̀yẹ́ máa wo, ẹ máa ra àwọn àpèjúwe ńláńlá tí máa mú yàn kọ́gbọ́n. Kò pẹ́ kò jìnnà ni wọ́n fi fọ́tò ẹnìkan hàn mọ́sálásí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n parí sọlátul ìṣá, egbétirégbé egbétirégbé, àwọn tó fẹ́ ti gbogbo àwọn lẹ̀kùn wọ́n ń wo ibi téèyàn bá kù sí. Ẹ jáde, ètò ẹsẹ̀ tó ẹ máa lọlé, ètò ẹsẹ̀ tó ẹ máa lọlé. Bẹ́ẹ̀ ni wọ́n dọ́dọ̀ bàbá yìí, wọ́n bá ní forí kalẹ̀. Ẹ wá dìde, ètò ẹsẹ̀ tó wọ́n ti kọ́kọ́ lọ fẹ̀yìntì pé bóyá wọ́n ń ṣe náfìlà ni. Nígbà tó tó gbórí sókè tí ò gbórí sókè, irú àdúrà àwọn bàbá yìí sí ó di pé wọ́n fọwọ́ tọ́, wọ́n bá rí tó ṣubú, ibi tó kú sínú. Àpèjúwe rere nìyẹn. Ó kú sórí kó forí kalẹ̀ fọlọ̀. Ó lè jẹ́ pé nù gbèsè ayé rẹ̀, àdúrà rẹ̀ nù gbogbo gbà. Gbogbo ìgbà tó bá pa mí ìwọ lọ, pa mí sórí pé mò ń sìn ọ́, pàápàá jùlọ tí mo bá wà ń forí kalẹ̀. Ọlọ́run bá sì gbàdúrà rẹ̀. Ọ̀pẹ́ kò jìnnà ní ìsìnkú tí tọ́sẹ̀ kan. Ẹrú Ọlọ́run kan náà mọ́sálásí kan ilẹ̀ Lárúbáwá gbá Kùránì ló ń kà, ó ń ṣe tìláwà lọ lẹ́yìn sọ́láàtì. Bó ṣe sorí kọ́nù, ẹlẹ́mìí ti gbẹ̀mí. Ń kí Alukurani lọ́wọ́ ní kúdé ní kú mu lọ. Wàlá oríire ni, oríire gidi ni. Akramakumullah, ibẹ̀ yìí náà rí ẹ̀ ń gbọ́. Ọ̀n bẹ lórí pé ń gbá bọ́ọ̀lù ní kúdé. Wọ́n bá sí, wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù yẹn báyìí. Lẹ́mi bá ní hòó, wọ́n lẹ́mi já mi já ma lọ lórí eré. Subhanallah, oní ọmọ lọ jábọ̀ fọlọ. Wọ́n lùlù sí ń dì ó ń tàdíréke lọ́wọ́ lẹ́mí lọ. Àìmọye irú ẹ̀ ti ṣẹlẹ̀ láyé wa tá a wà yìí. Irú ìwọ làwọn náà ń fẹ́ forí ara wa jàmá. A lè tán lọ́njẹ́ o. Sẹ́mi kọ́ àlá àmọ́ parọ́, àmọ́ parọ́ Yorùbá lẹ́wù. Ẹni tá a mọ̀ lọ́daràn. A máa gbọ́nkéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń sàlùwàlá ní kú gbẹ̀mí ẹ̀. Irọ́ gidi. Yorùbá fẹ́ràn rọ́pá. Wọ́n máa gbé fọ́tò rọ́ kankan. Ẹni parọ́ fún mọ̀lẹ́kà ni. Torí ẹ̀, àtúbọ̀tán jà. Iṣẹ́ wo la ṣe tá a fi kó láyé ọba bàrà. Bẹ́ẹ̀ mi bá gùn, tíṣẹ́ bá da, okú oríire wọn máa kí ọ. Pàápàá jùlọ tẹ́kí gbogbo dáadáa tó ń sọ ń ṣe ń torí Ọlọ́run, ó ṣe ń torí èèyàn. Ọlọ́run kó ṣèmi pẹ̀lú yín lólóríire. Ọlọ́run ọba kó fún wa ní sẹ́ẹ̀rì títí yẹn máa fi rálì dáná wọ̀ ní rọrùn. Iṣẹ́ tí wọ́n ṣe kí wọ́n fi wọ náà rọrùn má fi ṣàdánwò fún wa. Èyí tí wọ́n sì ṣe tí wọ́n fi wọ náà tipátipá mẹ́jẹ̀ àmà. Ọlọ́run dákun ṣàánú wa ní kọ̀kọ̀ àti ní gbangba. Foríjìn wa káwọ́ tó kú. Foríjìn wa lẹ́yìn ikú wa. Ṣàánú wa ń jọ gbẹ̀ndà al-qiyamah. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk. Ẹnìkan àpò sọláàtì.
Allahu akbar.